Everyone. Can I just respond to Golden Seal? Maybe she'll understand more clearer. This is the position of thing right now about the writs of summon that Wunmi was trying to dodge. The court has fixed a date for hearing, and it is in April. So whether she like it or yes, the court process will go on. And she's coming with her lawyer on that date, whether to defend what she said that she will not do DNA or not, or not. If they did not see her, if she's not coming for the hearing, court proceedings still goes on. And the next phase is that a court order will be issued and she will be served. She came out which day that she will be coming out every day on the TikTok. Please, after that first time she came out, 2 days after, did you see her on anywhere again? Petition, Prime Boy's petition has gotten to her, and from reliable source, they've called her and they've invited her. Let us see whether she will turn down the invitation of the IG this time around. Let us see. So in both ways, this new week, this Easter period, this new month is going to be a new month for everyone. You know, it's going to be, and good is now relative. You know, you that you have, you and the police that said that you have the Obema Kenje, you're coming out to talk about it. Now it's not the panty as usual, Tontiman cover. It's another station that's the top and high ranking. They're interested in it, you know. And she will come out. Wunmi is not running kò jack shit, kò lọ sí anywhere. And for the court hearing, she knows the date of the court hearing. Let us wait and don't let us see her. And I promise you, a lot of people that would, in fact, I don't know, maybe last last, ọmọdé wá wù mí délé tó ọba mu bí àyà Mohbad náà máa mú dání àbí wọn lọ wáyà ẹ̀ tó máa gbé síta ẹni tó bá tọ́jú Liam tiwa wọ́n bá ti máa arrest Wunmi. So let us wait. Let's just be more patient. The court has given a date for hearing and we are working towards that date. So thank you.
To just add something to that, even though I'm not going to say it deeply.
Okay.
Daddy York said she promised to be coming out every day for good 7 days. That's what she said. But funny enough, ẹni tó ju bàbá ẹ̀ lọ, but tí ò tó màmá ẹ̀ lọ́jọ́ orí. Or let me say, ẹni tó ju ìyá Wùmí lọ, ṣùgbọ́n tí kò tó ìyá Wùmí lọ́jọ́ orí. The person has called Wùmí and warned her. Tí wọ́n bá ti bí ìyá ẹ̀ dáa, bọ́ síta. Gbogbo nǹkan tó ń tájọ́ táwọn jọ sè tí lè fi jó, gbogbo ẹ̀ ló máa wà ń ta. A máa fa gbogbo ẹ̀já ńrọ̀lẹ́ ẹja rè, gbogbo ẹ̀ la máa já, la máa fa já kutukutu ní èní. A máa tún fà já, a máa tún fà já yamayama lénìí. Gbogbo fífà já iná náà fi wọ parí fà is the next target káwọn kókó. A máa tún fa gbogbo ẹ̀já lénìí. Gbogbo bí King White ṣe rìn, gbogbo àwọn àṣemáṣe tóun náà ṣe tó ti wà látẹlẹwọ́, bóyá ká tún bọ́ síta ká fà já.
Arifa, let me tell you about About something.
Mr. York. Mr. York, thank you for that explanation.
Sorry, sorry,
Okay.
Eshijari, just one more minute, please. Arifa, let me tell you, I keep saying this, and this is the truth. Anybody that is planning anything against you will not give you a prior knowledge or a prior information. What they just did is just a cheap way of a cheap threat. Now, am I saying you should not take it serious? No. I'm saying put it on your left side. The evidence that he called you, put it on your left side. Submit it to the legal team. Let them petition him too. And it's going to come out. See, there's a way to deal with these kids. I call them in Paparino's for voice. I call them kids. You see that King Boy? He's a Tó jáde ó bá ní kàndún nù yọ. Who is you think somebody is playing with you? I like everything you said though, because anytime you come out, you always shoot yourself in the leg.
Exactly what I say.
You said you will not do that DNA. Oh yeah, let us wait and see. Bóyá bàbá bàbá tó bí bàbá ńlá bàbá ẹ̀ òun ni judge, àbí bàbá tó bí bàbá ńlá kú bàbá ìyá láyà ẹ̀ òun ni Nigerian law. When we get to that bridge, we will cross it.
Exactly.
I'm so shocked that you did not come online yesterday. We were waiting for you. They've advised you to open TikTok. We are waiting for you. They've advised you to start coming out, to stop hiding. We are waiting for you. We even want you to come to the market square. Tó o bá ti kà á jẹ́ pé kò sọ náà bá lókè. Ìwọ wọnú ọjà kan. You think it's play, àbí? Ẹni o tiẹ̀ kúkú tí ń kà Karimotu is crying. Karimotu is crying. I wonder why Karimo will say torí tó bá jẹ́ mi pé Liam is a bastard, pé tó bá jẹ́ pé ẹ àti ìgbàgbé bastard ni wọ́n fẹ́ fi pa ni. Àbí ẹ̀gbọ́n nǹkan tí Karimo sọ ni. Wùmí náà tún wá ń sọ pé ẹnìkan ló jábàálẹ̀ òun, àbí kò mọ̀ túmọ̀ jábàálẹ̀ ni. Ìwọ tí Ọlọ́run ọba o. Àbí fẹ́ ká fún ẹ lè.
Daddy Yọ̀tọ̀. Mo post kinní kan sọ́dọ̀ mummy Jokem lánàá, ó dà ń pé Mr. Shobori. Ó ní òun ti ń fẹ́ Mohbad 10 years ago, right? Mohbad jẹ́ ló jábàálẹ̀ tòun 2022, December, January 2022, date 22 January 2022. Adẹ̀rí Wùnmí ní page hookup. Kí ló ń ṣe?
Àlàyé ṣó tiẹ̀ rí bí ṣoré tó ń lọ yẹn, gbogbo yẹn gan-an àtún àwa ò tún àráyè mọ́, a tún ti kọjá gbogbo bẹ̀ yẹn lórí ọ̀rọ̀ Wùmí, a tún ti kọjá bẹ̀ yẹn.
Mo ti kọ́
Kó ti mọ̀ kó má jáde, kó ti mọ̀ kó má jáde.
Nǹkan tí kò yẹ kó padà wá mọ́ lọ́dọ̀ ìjẹta nìyẹn. Ìjẹta yẹn bí bọ́sà yẹn ó kó
So kó ti mọ̀ kó má jáde. So gbogbo kinní yẹn a tún ti kọjá bẹ̀ yẹn. Ẹni tó disvirgin Wùmí, àmọ́
Àrífà,
kọ́pà.
a máa gbọ́, a ti gbọ́, a ti mọ̀, a máa gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, and is extremely ready to talk.
Àrífà,
Bàbá alágùnmu ló máa dùn bẹ́ẹ̀ ẹ̀ tàbí
Àrífà,
At the age of 13 tó ti ń sùn ta, tó ti ń dóko kiri, all these things are not.
ìdàrú tàbí
Ẹ má lọ fà jàre.
Àbí kò ní bàjẹ́ lójú ìfẹ́ ní bèbí mi.
Arifa, calm down. Arifa, calm down. Omo said you guys should calm down. You see, I see this whole drama as being distraction. Whether you disvirgin or you don't disvirgin. Me, I see it, Wunmi is just playing a card of distraction. Wunmi, if you're listening, that is not what it is. Respond to the call you received on Thursday. Wunmi, kindly respond to that call. And if them born you well, ignore the invite. Then let's see what happens.
Daddy York.
You are my brother.
Daddy York, wọn bí dá kó respond call yẹn, kò gbọ́dọ̀ go negative to that call.
My brother.
Wọn ẹni yẹn ti sọ fún pé tó bá ẹni yẹn ò tó ìyá ẹ̀ lọ́jọ́ orí bọ́, ẹni yẹn jù ìyá ẹ̀ lọ. Ẹni yẹn ti sọ fún pé tó bá bí dáa, ṣebí 7 days ló fẹ́ fi jáde, ẹ̀ jáde dé tó bá ti bí ẹ dáa, bọ́ síta day two.
That's it.
Ẹ̀ so wọn ò bí dáa, kò lè dé ta.
I'm even past that one.
Ẹ jọ̀ọ́, mo Daddy York, mo ní question láti bí yín. Mo ní question láti bí yín. Hello?
We are listening.
Hello?
We are listening.
Yeah. Mo gbọ́ wọ́n ní either day Tuesday or Wednesday, which is this week. Wọ́n ní Wùmí fẹ́ lọ sí either Canada embassy, ó fẹ́ lọ síbẹ̀. So ẹ jọ̀ọ́, mo fẹ́ fi yẹn béèrè torí kò yé mi tó, so mo fẹ́ confirm lẹ́nu yín náà ni. Ẹ ṣé.
Before now, let me just say this. Before now, people have been speculating that she wants to go, she wants to go, and they've petitioned all the embassies. They've written petition, and right about now, I stumbled again about the one that they were signing. Another form of petition. But what I can assure is that Wunmi is not going anywhere. Kò sí embassy Canada tó ti ń lọ yẹn wá ní problem. Canada ti tún US tó ń lọ yẹn wá ní problem. Because ọmọ tó gbé dání gan wọ́n á béèrè DNA ọmọ yẹn. So she's not going anywhere.
I don't know see what is happening.
She's not going anywhere. It's just a mere distraction.
Canada or that I don't see what is happening.
Wunmi will finish this case.
Kò lè lọ sí ibi tó bá lè lọ báyìí ni pé ókè o, wọ́n ti parí ẹjọ́ o, bí àwọn tí wọ́n bá wá find ẹ̀ guilty o, ẹ kò mọ̀ ń pa kú ọkọ ẹ̀, ó lè wá lọ sí Togo. But now tó bá lọ sí anywhere, pàǹtí ló lọ, kò lọ sí anywhere. Because that boy called Liam, you're going to do the DNA, even if before you even leave any country, you're going to do the DNA. And if it's, we know it's not Mohbad speaking. Now why you did drag all this drag? Karimo has said it. Karimo is always, anytime, I don't know why we still keep looking for evidences. Anytime his family member comes out, they will say one thing that is leading. Karimo ní pé Liam bastard káti wà ní bastard ní bastard ní Liam, ó lóun gbà pé bó máa lè ní pé ṣó tó kan tún pa ni. But Karimo òun náà mọ̀ pé Mohbad ọmọ èèyàn kan náà ni tó ń pa. Ìwọ ò lè fi dà pààyàn kó expect kó live rárá. Ìwọ tó bá ti fi dà pààyàn, idà náà la máa fi pa ẹ́. Ọ̀rọ̀ Bíbélì ni. So nobody is living anywhere. Anything, every they've petitioned the US Embassy, Canada Embassy, UK Embassy about this case. Wunmi ò lè lọ sí anywhere.
Daddy, Daddy,
Wọ́n lè smuggle ẹ̀.
I want to draw your attention to something. That's why I came up. Do you know this man is a US citizen? Do you know he could have done a secret DNA and be pushing a document under that is not coming to like limelight, like pushing a document to say that he is the father of this boy as a citizen, he wants him to be in that country. What do you think?
Yeah, every thought is right. But for Gucci, Gucci cannot even try that right about now because even the wife, don't forget, Gucci's wife is in America waiting for him. Or be a liar, that could try it. Like
But don't you think they would accept the DNA if it is corresponding with Gucci? And if he writes a document to say that he is the father, showing the DNA.
Hold on, Wunmi already has petition on her name. So the moment that name detects her, it's a no. Gucci cannot try it. Ẹ kó lórí ẹ. Gucci gan tó ń sá kàbàkàbà báyìí kó máa lọ sẹ́wọ̀n. Gucci ń sá kàbàkàbà báyìí because he is at the door of jail. If you don't know, he's at the door of jail.
I know a lot of petitions have gone to even today, a lot have gone. Today, a lot have gone.
A lot have gone out.
Yeah.
So they can't try rubbish.
The public has done a lot today.
In Nigeria, see,
Today, our even right now, as we speak, we are pushing it.
the thing that is there, Arifa, hold on, the thing that is there is that this thing is a process.
We are silent.
The people we are writing to, àwọn tó ní system tó ń work ni. So they can't petition somebody that has a case of homicide and they will grant that person asylum.
Somebody is even saying something here. Look at the comment section. Gucci was deported from America due to fraud.
Gbogbo yẹn ò kàn mí, all those one I know e no concern me. Wetin concern me be say, as I dey tell you right about now, the reason why Gucci cannot single-handedly boot ẹnìkan jáde ní last 2 weeks, the person was saying ọba tí ń prepare àti gbọmọ wọn bí aláya ọba dá, wọn ò bí aláya kú bọ bá bàbá tó bí bàbá ọba ọ̀hún dá kó jáde ní time táwa yìí, tó jẹ́ pé ẹni tó ní bàbá Liam, ẹni tó jẹ́ bàbá Liam ló pa Mohbad, wà ní kọ́ba kan wá lọ claim ẹ̀. Ah, ọba tí ń wẹ̀wọ̀n lọ nìyẹn. Once that DNA is done, once that DNA is done, bam, you will see the music. We will not wait for any autopsy again. And the fingers, the motive will now be cleared that it was because of that guy Mohbad was killed. So Wunmi, ta ló bímọ fún, ta ló ní ọmọ? We will now revisit Mohbad's petition that would drag Elegushi out. Kò ní
Even that petition has been resubmitted.
Kò tí ẹ ní
Documentations have been submitted today. Today.
ṣẹ́rí gbogbo eléyìí tá à ń sọ yìí.
Bundles been uploaded to this embassy today.
I want to give kudos to everyone on Justice for Mohbad. You guys are doing well. You guys are doing excellently well. I want to salute everybody. Forget, we will have We will step on each other's toes. 100%. Respect to Adenike. I didn't. I just muted when she was talking. Respect to her. Respect to Arifa. Respect to Westo. Respect to Tenny Omologo. We're gonna step on toes, but let's be careful. See, some of us, we don't like the fact that Mohbad's dad, you keep bashing. That is not how to do it. I can't say that, okay, mo ń jà fún ọmọ èèyàn báyìí tí mo mọ̀ pé the only person that is fighting the right cause, that is championing this case, is the dad. Yes, is he bound to make mistakes? 100%. Yes, it is. He's bound to make mistakes. But as for me, do nǹkan tí mo ṣe blame Tẹ́ni níjọ́ yẹn nìyẹn. You have this man's number. You don't need to open the show and start asking questions that will make people to be dragging the man again. No, it is wrong. All you need to do is to put a call through to him and tell him, Alayewa, this and that, this and that. So that we don't, so that the way we control and the way we control and talk will be limited. We can't, you, if you, my own point, you come out and you bash Baba, I go come out for you. I go bash you too.
Okay, sorry, you have to say something to what you just said. It is to encourage us to be focused. We bash, we don't bash, we should just move forward. That is how life is. Full of potholes. But we should be focused on where we are going. And we should not put Baba in the forefront like without Baba we cannot do what we want to do. Do you know why I say this? Because if you put Baba in forefront, to me, my own opinion is that like we are putting Baba in the way of harm. Why am I saying this? Because the other team, I call them the camp of the enemy. They may think in their mind that okay, they are using Baba as the person who is spearheading their cause for justice. Now, well, let us remove Baba. They will think if they remove Baba, then we will all be shattered. That is why I say, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ Baba sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá ni. Either you want justice or you don't want justice. We want justice. And we will get it. So if we have that mindset like that, they know that okay, with or without Baba, these people they are set for what they want. They are determined. So either they remove Baba or they don't remove Baba, we are determined. So that is what I want us to do. Let's be determined.
Sorry,
Let's face that without Baba,
to drop now. Let me just say, sorry, sorry, hold on.
so that they will not go and
Let me just say this before I drop because I got a call now. I need to be in a meeting. This is the truth. Joseph Aloba has been doing excellently well. If not aside for yesterday, when he was just bored, he visited the TikTok and he wrongly entered, find himself in what's it called, in a platform that he's not supposed to be there. He has been doing what he needs to be doing. Anytime they need to speak for him, they are speaking for him. It's not everything Iya Mohbad says or Baba Mohbad, I mean, or Wunmi says that the legal team will respond to or debunk. All those stories come out and debunk this is none of our business. We are facing court squarely. And we get to the court. Whatever, everything, everybody more, everybody máa ṣàlàyé. I find it that it is very unnecessary to start coming up and be replying Abosede. But in this justice for Mohbad, Baba Mohbad has shown and he has even said that tó bá kú last blood òun la fi jà fọ́mọ òun. I respect him for that. And don't say that with or without him. With him, we will get justice. It's not without him. I told him yesterday that Baba, there was a plan to assassinate you like a month ago, which Karimo even posted, and it was true. So you need to tread cautiously and be very careful of where and where you go to. And that's the truth. I see him as a man. Yeah.
Do is he is not perfect. He's human. Is he bound to make mistakes? 100%. Kò sẹ́ni tó ní lecture, kò sẹ́ni tó ní ìwé tán ti kà pé tọ́mọ ẹ̀ bá kó rúkú yìí, step one tó kọ́kọ́ máa ṣe lélẹ̀. Nobody knows that. But God has raised some people and God has been helping him and God has been using you people to guide him. So what I'm saying is, don't bash him. Tó bá tẹ̀ ṣe ẹsẹ̀ gbé, no. Okay, the other team, that woman has gone out. The other team that we're talking about, I mean, even when Wunmi said that it was Mohbad that disvirgined him, nígbà tí gbogbo wọn ṣebí gbogbo wọn ló rẹ́rìn tó mute, tó bá bí wọn dá kọ́ on mute nígbà tó sọ̀rọ̀ yẹn, whether you no go see say all of them even know say the girl dey lie. They know, but still on still, did they bash him? Did they bash her? Did they say anything? No. They move on. They move on. So please, on Baba Mohbad's case, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ lábẹ́. He's trying his best. He's a man too. He has his own decision at time. Nobody is living with him. Guresi is not stay. Guresi to have his own life now. Ṣé ọ̀rọ̀ bàbá Mohbad ni Guresi máa gbọ́ títí tó mi irun funfun máa fi jáde lórí ẹni? No. Everybody that is working has their own life to live. But the little time they can put things in order, 100% they are putting it to order. It was this same person that still called that, "Hey, hell yeah, come down from that platform." You know? So please and please, on Baba's case, ẹ jẹ́ ká soft feather fún Baba. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Don't say because if you do mistake, you come and bash him. If you do mistake and you come online and you bash him, we will bash you. Then you will now know that ọ̀rọ̀ máa ń dùn yàn gan. We will bash you. 100%. I don't know him. I'm not part of his legal team. I'm not part of his team. I am justice for Mohbad. But I've seen that man as one person that is fighting a just cause. And I ask myself, if that man was rich like Dangote or Otedola, ṣé anybody máa yọ toothpick máa fi gún lára bá ṣe ń fi gún lára yẹn?
Exactly. Even me.
No now. No, not at all. So please, I'm begging us, even if he has done something wrong, we can always do the control after, not coming online. It's not every time you on your camera and your first topic is Baba Mohbad. You've not even finished analyzing what Karimo say, word for word. You've not finished. Oh, these people that likes bashing Baba Mohbad, you've not even finished in your analysis of Karimo Okini. Tabatu jókòó, tabatu gbọ́ voice kini wọn. A tún máa mú nǹkan mi jáde tá lè deliberate on. You know? So please, I beg every one of us. I beg every one of us.
Thank you.
Thank you very much.
Thank you. Remember something I want us to also think about. Wunmi with her crack voice. Did anybody notice her saying, "My son is a prince. He's holding a rod in his hand"? Did you quietly listen to that statement? Please, I'm just throwing it so that we will all understand what she's saying. That her son is a prince and is holding a rod in his hand. So obviously, that son is not for Aloba. Aloba, they don't have priesthood, I mean, kingship in their family. So where will the prince come from? Is she trying to say prince or Prince Elegushi? Yes, thank you, sir.
You see, I have been saying this and I will not stop saying it. We just need to still stay focused as much as we can. Just like what Daddy York says, we are human, we made mistakes. When we made any error, let's just make up. Ẹ jẹ́ ká délé ká tó lọ máa bára wa wí. Ẹ má jẹ́ ká máa fáwọn olófòófó kan láàyè láàrin wa. So please, let's just support that aspect. But talking about Wunmi and Karimo, Wunmi has said a lot of secrets that she's not supposed to. Why? Torí ó ń bínú. And when she's angry, the set of people.
The set of people that are supposed to be with her. They are 100% against her.
Arifa, point of correction. Wùmí ò bínú, mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí. Kò sí anytime tó bá jáde tí ò ní sọ ò, tí ọ̀rọ̀ tí Mohbad ò ní gba inú ẹ̀ sọ̀rọ̀, wọn tí ì bí da.
That is the fact. That is just the fact.
Kò bínú o, no, because say she was angry, she was talking. No.
So I should have put it this way that she always say the truth stylishly, indirectly, whenever Mohbad possesses her.
Yes.
So she's been possessed by Mohbad, and the set of people around her are not physically or mentally strong. Not to talk of being spiritually so strong to discover that this girl is being possessed by Mohbad. What they usually do with Wunmi is that we have access to her, let her come and talk. You understand? This is what they usually use Wunmi for.
And they are pushing and they are pushing her to say what she's not supposed to say.
Wunmi said that none, she used the word none, of Aloba's family, including Mama Mohbad, will ever set their eyes on Liam. She said Baba is giving blogger money to bash and go against Liam and all that. That will any good mother feel secure carrying your baby to that man for DNA? This thing is very, very simple. Nobody expects you to take Liam to Baba for DNA.
Abi.
Allow doctors to come and take Liam sample. Liam is not even going to the hospital for DNA. They don't need to. Doctor will just come and take the sample and go. Then they will come back and they will come back and give you the results. It's as simple as that. And she said, both life and death of Mohbad belongs to her.
And she's not satisfied to that place.
But there is one thing you people don't realize when that Wunmi is planning to do, but Mo usually brings it out whenever she opens her mouth to talk. Ó wu Wunmi gan kó nǹkan kan pa ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ fúnra rẹ̀. Ó wù ú. Because she knows that immediately if that happens, no more DNA. Many secrets will remain in the dark forever.
I know the things. I said it on Lekki. This boy is at risk.
That is why that is why
I just know this boy is at risk.
whenever she comes out to talk about that boy, there is nothing she usually talk about that they want to kill the boy, they want to kill the boy, they want to kill the boy. Who is the person threatening the life of that infant? Nobody. Absolutely nobody. She is the one threatening that little boy. She is the one that wants to kill the boy herself.
Arifa, Arifa,
Baba.
God forbid, tí Wùmí bá pa ọmọ yẹn, a máa exhume ọmọ yẹn, a máa ṣe carry out DNA, ó ti ṣí èrè kó máa gbọ́.
Jáde wá lọ́sọ̀ nìyẹn. Wọ́n á mú jáde, wọ́n á ṣe nǹkan tó máa ṣe.
So these are the things she have upstairs
Wùmí ti fa wèrè, ó ti fa wèrè lẹ́pọ̀.
Ó ti fa wèrè.
that makes her to keep misbehaving, and she believes if the boy is no more, she have heaven and earth opportunity to do whatever atrocities she wants to commit. There are more to talk about in what she said. There are many secrets that has been exposed. Just like what Karimo said. Karimo literally called Liam a bastard. Yes. Authoritatively trying to confirm this.
Abiyamọ tòótọ́, abiyamọ agbọ̀jẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀.
You understand? So we are not scared.
Please, please, enough of the bullying, enough of the enough of the curse on Liam.
We are not scared.
Kí ni Liam ọmọ àlè ni?
Who is calling Liam?
Ẹ ṣe ẹ jẹ́ kó jọ́ ọmọ àlè. Ṣé torí pé ó jọ́ ọmọ àlè, ṣé torí ẹ̀ náà lẹ ṣe fẹ́ pa fún ìyá ẹ̀? Ṣé ọmọ àlè ò ní right láti gbélé ayé ni? Tó bá.
So it is simple. Ọmọ àlè, a bastard, has rights to live. Yes, we are not worried about him being such or not. I don't believe Liam is a bastard yet. No, I don't believe. Karimo has even came out to blaspheme Liam now, calling that boy sort of names. That little boy, Karimo is referring to the boy as bastard.
And Lagos State authorities are looking. Karimo is walking around the street of America. They no want me they deport Karimo. Karimo came out to call Liam bastard. Even saying yes, she has confirmed that the boy is bastard. You understand? So, but as for me, I did not believe Liam is a bastard. I'm still begging the king. Kábíyèsí, aládùúrà tí mò ń ṣe kọ́ ló ń jẹ́ kó ṣẹ, kó má jẹ́ pé ẹ̀yin lẹni Liam, torí tó bá jẹ́ ẹ̀yin lẹni Liam, ó máa lọ far gan-an. So, we are only trying to bring out the point. Karimo claims she needs justice for Mohbad, her in-law. Wunmi claims she needs justice for Mohbad, her husband. We all believe this. We all believe these things, and we should all wait till the end. They should stop harassing us. Karimo is leaning down, begging the first lady to arrest Arifa, arrest Westo. Na Arifa kill Mohbad? Abi na Westo kill Mohbad?
I tire o.
Why she no kneel down dey beg say make dem arrest Darosha? Why she no kneel down dey beg say make dem carry Adura? She kneel down dey beg make dem carry Arifa because these are the people that are coming out to tell the people what the situation is and how far the case is going. They want us to depend on somebody like Konibaje, the likes of King White, the likes of what is it called? Dawa Class and co. These are the people they want us to depend on when it comes to information. And she even said Arifa is going into Ireland and coming out without him being arrested. Ṣé bàbá ẹ̀ ló ní Ireland ni? Ṣé ìyálà ìyá ẹ̀ ló ní Ireland ni? There are some people even on TikTok that the people listening to them, wọ́n gbọ́dọ̀ ní brain tumor. Àwọn tó ń listen sí wọn gbọ́dọ̀ wà psychological affected. The likes of Sakiki. How on earth a responsible, well-thinking human being will sit on Sakiki's platform listening to him? Kí ló mọ̀ tó fẹ́ sọ? Ẹni tí ò lè dóyìnbó sọ, kí ló mọ̀ tó fẹ́ sọ? So all these things are very, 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 very clear. Very, very clear. And which area are they lacking behind? They've tried. They have been given heaven and earth opportunity, but they misused it. They've spent good 7 months láti pa gbogbo irọ́ wọn, but they misused good 7 months. Easter Sunday. Tomorrow is Monday, first of new month. This new month belongs to the right justice of Mohbad. And bet me, from tomorrow on, you see them running up and down. They will start running up and down because many are still coming out. Ṣebí petition ni Prime ṣe kọ sí Wùmí torí ẹ̀ ò pé mọ́ yìí. Ṣèbọ́ tí ṣebí petition náà ṣì kọ sí Pàǹtí torí wọn ò pé mọ́ yìí. And there is one secret, this question that people has been asking. We are bringing out the answer either today, either tonight on my show or tomorrow, whenever I go live. So all these answers, all these questions have been piled and the answer has been given gradually, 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 even when we know the answer. Ẹ jẹ́ ká tún lọ fàájà lánàá, ká tún lọ fàájà fún wọn náà. So this is how it has been. She is putting that boy under threat by herself. The first time she called Baba, she accused Baba that Baba wants to kill Liam the way he killed his son. Ṣé Baba ló gún Mohbad pa ni? All these things are clear. Now, she's saying Baba wants to kill Liam. She came out again now to say some people wants to kill Liam. Why always Liam, Liam, Liam? She wants that boy dead by herself. She wants the boy dead by herself so that anything called autopsy, DNA and all that will not be done. This is just what she wants. Because immediately they do that DNA, bet me o, Wunmi, chain tó fi máa de ọwọ́ àtẹsẹ̀, ó yìí ń ṣe press up lọ́wọ́ o. Wọ́n máa dè ìyá ẹ̀ lókùn, wọ́n máa dè daddy ẹ̀ lókùn, wọ́n máa dè àǹtí ẹ̀ lókùn, wọ́n máa dè Wùmí lókùn. Kán ṣẹ̀ṣẹ̀ tó wá kó gbogbo àwọn tó ń wà nínú ilé yẹn. She knows the implication of that DNA. That is why tán fi fẹ́ ṣe DNA. She.
Knows the implication of the DNA. This is the reason why she's running here and there. Ẹni tí ò dẹ̀ tí ìyá ẹ̀ jù lọ lọ́jọ́ orí, tí ò kí ń ṣẹgbẹ́ ìyá ẹ̀, has called her, go and do the needful. Wunmi dey para for the person, the person dey laugh. After she para finish, the person just tell am say, "Alaye, ṣèbó ti jáde lálẹ́ yìí, and you say you are coming out 7 days. Tán bá ti bí ìyá láyà ẹ̀ dáa, jáde. Nǹkan tá a jọ sè tí lè fi jó, a máa sọ síta." And what is that thing tán sè tí lè fi jó? We will soon know it, because àwa ò dákẹ́ àdúrà. Ìjà yẹn sẹ́ ó yìí ń bọ̀ ń ta. They still dey fight am for corner, they dey fight dey come out. Ma rest my case. Thank you so very much, ọmọ success Èṣùkúnlé. I really appreciate you. Be good. Thank you very much, Showboy.
Good morning, good afternoon, good evening. Ẹ kúlé gbogbo, káàárọ̀ gbogbo ilé. In fact, Where are you running to?
Èmi ti ń sá lọ o.
In fact, ọ̀rọ̀ situation yìí ó kàn tiẹ̀ ń rí bákan bákan because mi ò rí bí tó bá sọ pé kéèyàn lọ ṣe DNA tó máa di death sentence. Ní from the beginning gan, issue of DNA yẹ kó lè tó yìí. As a woman, tíyàn bá jẹ́ obìnrin tó jẹ́ pé o mọ̀ pé o lè fọwọ́ sọ̀yà fúnra ẹ̀ pé òótọ́ ni ìwọ ọkọ ẹ̀ ló lóyún. Wọn lè máa búyàn pé ọmọ àlè lèèyàn gbé dání náà. I don't even need anybody to tell me pé kìíní fúnra mi ni màá ní ẹnì ìṣòro ká lọ ṣe DNA. And if you cannot do that as a woman, that means there is something else behind that pregnancy and that child giving birth to.
Mohbad kọ́ ló lọ mọ̀, kò lè ṣe DNA torí Mohbad kọ́ ló lọ mọ̀.
Òun sì mọ̀ ń sọ ní ìrí reason tí ọ̀dọ́ máa sọ pé kọ́ lọ ṣe kíní.
Be good. If you are finding it difficult to understand, let's leave Wunmi out of all this situation. Mohbad is dead. That's why she's finding it hard to do DNA. Oya, Karimo is alive. Karimo husband is alive. Ask Karimo to do DNA. Táṣìírí náà ò bá tún ní tú lérí àyẹn náà. Ẹ sọ fún Karimo kó lọ ṣe DNA fọ́kọ ẹ̀, kẹ́ wá wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ béèrè lọ́wọ́ Wùmí, ẹni tó ń jẹ́ surname ẹ̀, ṣóun ló bí?
Then Karimo that
Ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀ jàre.
Wọ́n jáde, òun sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Wùnmí jáde, ó ń sọ̀rọ̀. Gbogbo energy tí Wùnmí ń lò ní ìsìn, kí ló dé kò tí ò lo gbogbo energy when Mohbad was alive, when people were like bullying him, doing all sorts of things over him? You are not fighting over that. Even when the boy was like, okay, he is about going to die, to tẹjọ, you were in the same house with him. O ní courage láti sọ pé okay, even if he's saying I'm not going to the hospital, gbogbo energy tó ní, you should be able to call all those people at home that, oh yeah, help me carry him to the hospital. At least ẹni tó ti sick, tó ti wà down, kò lè sọ pé ẹ lè gbé òun. If you cannot do all that, so why is she now doing all this medicine after death? Because I see it as medicine after death. She was just shouting, ranting and all those things. Pé wé àwọn ọmọ Nàìjíríà, you are calling on the Nigerians that they should help you. It is these same Nigerians that are asking you what by your husband, and you are not giving answers, and you want them to come and to support you that you should not do DNA. Is it possible? It's not possible now. You cannot be taking us for a fool. And for how many months now, people have not been sleeping. Ojú oorun gan wá. It's not as if we know Mohbad. We don't know Mohbad. We don't know Mohbad's family. Àmọ́ family Mohbad, àmọ́ Mohbad. Orin la gbọ́. Then when the thing happens, the boy spirit is very strong. And nígbà tó ti based on everybody's heart, so we just have to do what we can do to support. And they are asking you as a woman, kí ló pa ọkọ ẹ̀ tẹ́jọ́ wà nínú ilé? O ò lè sọ pé nǹkan báyìí ló pa. Bóyá mo lọ sí kitchen ni o, ó sì kì í gbà tí mo wọ kitchen tí máa dé tí fẹ́ wá fún lóògùn ni o, ó ti dákẹ́ kí tó dé. That is one point. Nothing like that. When a nurse came in to attend to your husband, a nurse you didn't know before, you said you were in the kitchen, the nurse was attending to him. Ibo ló ti ń gbọ́rọ̀? Even if your husband is at the hospital, when they want to administer drugs to him, you should be there as a wife. You are not giving stupid excuses. We were not there when the nurse were injecting you. Well, you are, where were you? Oúnjẹ tó ń ṣe, ta ló fẹ́ jẹ? Ta ló ń ṣe oúnjẹ fún? Ta ló ń dáná fún? Ṣáwọn àwọn ẹgbẹ́ ẹ̀ ló ń dáná fún mi?
So I don't know. Then this Karimo thing that she was ó wá dé lọ wá ń pariwo Ministry of Women Affairs. Mi ó ṣe pé Ministry of Men Affairs when Mohbad was being bullied. Tí ìyá yín ní police officer ni, kò rí kankan ṣe ń gbà yẹn náà, ẹ rí kankan ṣe, nothing, none of you did anything. Ó wá kan, ó màkànmákan lóye nǹkan, ó wá kàn yín ní ìsìn, ẹ wá ń pariwo, ẹ̀ ń sáré káàkiri, ẹ̀ ń sáré kiri, ẹ pé ẹ̀yin lẹ mọ̀yàn. Karimo, this same Karimo tó ń pariwo ní ìsìn, òun ló wà ní ọ̀hún tó ń administer oògùn pé oògùn báyìí nìkan lò fún pé ó ti ní mental issue. Hospital wo ló ti, ibo ló ti lọ ṣe test tó ti mọ̀ pé Mohbad ní mental issue tó ń fún administer oògùn? Even those drugs she's been administering to him gan, àmọ́ ṣé àmọ́ damages tó ti ṣe lára ọmọ yẹn gan. Karimo herself needs to come down to come and say what her part in what the in the in the thing tó ṣe ti nínú life Mohbad, because she has taken some parts, a wrong part in that boy's life. Even for those medicine, those drugs, we don't know what they have damaged in his body already. And ó lẹ́nu, òun jáde, òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀, wá sọ one lady, wá sọ two lọ́la, wá sọ three lady. What kind of family are they? Well, no single truth in their mouth. Even when Wunmi's husband, Mohbad died, oh, I saw ear infection, from ear infection to another thing, they just giving different, different things as if èèyàn mẹ́rin ló kú. Only one body. They are giving different, different, different kind of kíní. Òun ló pa, eléyìí ló pa, eléyìí ló pa, kí ló dé? Irú obìnrin wo nìyẹn? Ọmọ náà wà tó wá you are using your child.
Ìyàwó Tinubu tó ń pè yẹn, ìyàwó Tinubu tí Kàrímọ́ ń pè yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ ṣe pa Tinubu, ṣé Tinubu á da president àbí ìyàwó Sanwó-Olú tó ń pè?
Ó yà mí lẹ́nu, àbí kó pọmọ Tinubu, fóun kọ́ ló tiẹ̀ tún bí ọmọ Tinubu, kó pọmọ Tinubu, ṣé ilé wọn á tò bẹ́ẹ̀ yẹn?
Ṣé Kí
I don't know.
Sanwó-Olú sọ pé òun fẹ́ ṣe DNA ọmọ òun lè ní, ṣé Tinubu á sọ pé rárá ni? Ẹ ṣé ìyàwó ẹ̀.
Dènà tí wọ́n á sọ pé àwọn èèyàn kan wá ní because ẹ̀ ń support wọn. Àwọn tó bá ti sọ̀rọ̀, you want to be killing them, you want to be doing. That shows that gbogbo nǹkan tí àwọn èèyàn sọ, òótọ́ ni. If it's not true, wọn ò ní máa take that drastic step, nonsense step bẹ́ẹ̀ yẹn. Because I don't see a reasonable human being tó máa jókòó, tó máa listen sí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tó máa tún máa sọ pé òun doubt.
Èèyàn mélòó ló fẹ́ pa?
What are you doubting? Tó bá yẹ pé ọmọ tiwọn ló ṣẹlẹ̀ sí ni, ṣé wọ́n lè gbà á ni?
My dear sister, ẹ má dá Kàrímọ́ lóhùn.
Ṣebí this it was this same Karimo.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, my dear sister. Lamẹ́ríkà tó wà lamẹ́ríkà tá a wà yìí, ṣé ń gbọ́ mi? Tí ẹ bá fẹ́ administer, ẹ máa gbọ́, ẹ tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ gan-an, àwọn homicide kìíní náà.
Níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, táwọn nọ́ọ̀sì bá ń ṣiṣẹ́ àbí CNA, tẹ́ ẹ bá fẹ́ administer oògùn patient, ṣé ẹ mọ̀ pé àwọn náà fún yín lóògùn fún patient yẹn?
Yeah.
Wípé kẹ́ ẹ lò fún ní o, ẹ lò fún láago 9 àbáago 8. Ṣé ẹ ráago 8 yẹn, àwọn tán fún yín yẹn, wọ́n á tún fún yín ní ìwé kan wípé ìwé yìí o, aago tẹ́ ní kí n lò gun, èmi ni mo lò fún o. Another staff tó máa gbaṣẹ́ lọ́wọ́ yín, ṣé ti yé yín?
Yeah.
Tó tún máa sign sábẹ́ wípé ẹ lo oògùn yẹn fún ní right time. Ẹni yẹn ò ní sọ pé gbà tó ń wà bẹ́ẹ̀ lẹ lò ó fún. Ṣé àmọ́ pé tí ìlú ẹ ti sign?
Yeah.
Ìyẹn ló máa acknowledge signatory yín síbẹ̀, signatory ṣẹ̀ṣẹ̀ pé ẹ lò fún un ní time yẹn o tóun bá. Ṣó ti yé yín?
Ó yé mi.
Tí wèrè yẹn ò tí ò rorí o, ṣé aróògùn tó fi ránṣẹ́ gan ẹ́, ṣé àmọ̀ pé Amẹ́ríkà ló ti fi ránṣẹ́? Dókítà wo ló tà á fún un?
Bẹ́ẹ̀ni. Òun náà ni mò ń sọ.
Ṣé a rí Kàrímọ́, wọn máa probe ẹ̀. Ẹ jẹ́ kí Wùmí DNA yẹn.
Òun ni mo sọ sí ó ní láti bring it back to this country kó wá ṣàlàyé ara ẹ̀.
Wọ́n sì máa probe Kàrímọ́. Tó bá probe Kàrímọ́, ṣé ẹ rí dókítà tó tó describe oògùn yẹn fún un?
Olórí burúkú ara ẹ̀.
Dókítà tó ti lọ gbà á tí
And she was the first person to she threw Baba Mohbad under the bus nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Òun gangan ló jẹ́ kí àwọn èèyàn fìtínà bàbá Mohbad gbà yẹn pé bàbá Mohbad fẹ́ sin Mohbad lóru, bàbá Mohbad fẹ́ ṣe báyìí lóru.
my dear sister, lamẹ́ríkà tí wọ́n bá tí dókítà yìí bá ní kékeré lọ gba oògùn yàtọ̀ sí oògùn pain, oògùn tó bá ti jẹ mọ́ bóyá èèyàn ní internal something tó ń nọ́ọ̀sì lára, ṣó ti yé yín? Doctor ò ní fún yín direct, doctor máa prescribe ẹ̀. Ìsídà kẹ́ lọ sí CVS, Walgreens, ibẹ̀ lẹ ti máa gbà á pẹ̀lú signatory yín, ẹlòmíì ò lè bá yín gbà á.
Of course, I know.
Ṣé rí gbogbo oògùn yẹn ṣe àní tí Wùmí bá ti ṣe DNA, ṣe rí Kàrímọ́ ẹni ẹ̀ tó ṣe wọ́yọ̀wọ̀yọ̀ bíi ṣàwòrò idẹ yẹn
Orí Daddy Freeze ló ti ń sọ pẹ̀lú àánú ara ẹ̀, kò sẹ́ni tó pọ̀ tó.
tó fi ń ṣépè, tó tún fi ń ṣépè fún wa.
Ẹ mọ nǹkan tó ti wá bí mi nínú ni pé
Kàrímọ́ fẹnu ara ẹ̀ sọ, fídíò yẹn sì wà lọ́wọ́ mi.
Daddy Freeze ló ti ń sọ pẹ̀lú ẹnu ara ẹ̀.
Wọ́n ní wọ́n kó gbogbo oògùn
Yes, ẹ mọ̀ kọ́ tó
Ó ní
yẹn á sọ
ti wá ń dùn mí ni pé nísìnyìí tí wọ́n wá attack fún.
òun máa ń fún wọn ní drug fún Mohbad.
Ẹ sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan ọmọ tá a lísìn.
Ó ní Mohbad ní mental illness.
Ẹ sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan o, ẹ jọ̀ọ́.
Ó ní Mohbad ní mental illness.
So nǹkan tó ṣàwà tí wọ́n mèmí wá ń sọ ọ́ sí ni pé wáyé tí òun ṣe wá ń jáde ń sìn pé kán wá kán rescue Wùnmí. Ṣebí Kàrímọ́ yìí ló sọ ló throw bàbá Mohbad under the bus nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ní pé bàbá Mohbad ló fẹ́ lọ sin ọmọ lóru, ló fẹ́ ṣe kíní kan. Ẹ wo bí wọ́n ṣe bash bàbá yẹn nígbà yẹn, táwọn èèyàn ṣe ń ṣépè fún bàbá yẹn. Ayé yìí náà ẹ jáde, àti Wùnmí tó gba death report dání kò jáde pé, ah, it is not like that o, kọ́ ti defend bàbá yẹn díẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o, nǹkan báyìí báyìí. Wọ́n jáde náà. Tó bá yẹ pé wọ́n ti pa bàbá yẹn nígbà yẹn, wọ́n lynch bàbá yẹn, wọ́n ti bàbá yẹn ti máa kú náà. Now he now bounce back to her sister. Ó wá ń pariwo kí Minister of Women Affairs, kí Minister of kìnìún kọ̀ọ̀kan wá ṣe, kìnìún kan wá ṣe. The best thing is kọ́ lọ ṣe nǹkan táwọn èèyàn fẹ́. Do the DNA for us, let us know what is happening, then tell us what kpai Mohbad. You can't be in the house and keep saying you don't know what kill your husband. Ìyẹn ń ṣe ìyẹn ń sọ̀rọ̀. O ò lè irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè ṣe, kò lè ṣẹlẹ̀ ní abroad. Kọ́ wá dé kó sọ pé o mọ̀ nǹkan tó pa tẹ́jọ wà nínú ilé. Gbogbo àwọn tẹ́ wà nínú ilé gan ló máa kọ́kọ́ kó lọ ná. Àwọn aṣetán, àwọn ọlọ́pàá wọn ò rí kankan ṣe látijọ́ tí wọ́n ti ṣe kinní yẹn. Ilé yẹn wọn ṣe wà, wọ́n sì lè lọ ṣe forensic analysis lórí ilé yẹn tó máa get àwọn nǹkan kan bẹ̀. They didn't do anything on that house. They just left everything like that, as if pé tó bá yẹ pé bí ọmọ àwọn alágbára wọn bíi tara wọn kan ló kú ni, àbí ọmọ mínísítà kan ló kú, ṣé wọn ò ní ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lórí ẹ̀? They will do it. So kọ́ yẹn pajálọ̀bọ̀ fún wa. I'm submitting my kinní for now because kinní yẹn ti wà náà.
Pé táwọn ọlọ́pàá yẹn bá fẹ́ ṣiṣẹ́, kò ná wọn ní a week láti ṣiṣẹ́.
Question tó máa bí nìyẹn.
Tó bá fẹ́ ṣiṣẹ́ tí wọ́n mú òótọ́ ọ̀rọ̀, kò ná wọn ní a week, torí ọlọ́pàá Nàìjíríà wọ́n burú débi pé wọ́n lè gba torí ₦10 kán pa ẹ̀, kán yìnbọn, kán pààyàn. Àwọn ọlọ́pàá wọ̀nyí wọ́n ti burú jù. Àwọn ọlọ́pàá Nàìjíríà, they are all wicked, torí pé kí ni? Wọ́n mọ nǹkan tó ń jò tọ̀rọ̀ bọ̀ tí wọ́n ò ní ṣe. Kò ná wọn láti ṣe bí wọ́n mọ àmọ́ àwọn èèyàn tí wọ́n mú náà, àmọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ́yìn tí wọ́n bá ti fẹ́ ṣiṣẹ́, tí wọ́n bá ti rí pé tálákà sí tálákà ni wọ́n mọ̀ bí wọ́n ṣe, but wọ́n ti rí ọ̀rọ̀ yìí, wọ́n ti rí bẹ́ẹ̀ ni pé owó òye olóye tí Wùmí ń san fún wọn every month, ó lóye tó ń san fún wọn every case. Ọlọ́pàá kan ni wọ́n sọ pé ó lọ go òun ló lọ ṣiṣẹ́ Prime Boy, tó ní pé wọ́n fún lówó pé kó attack Prime Boy. Nínú Nàìjíríà number mi ń sìn, mò ń rí tó Prime Boy ń sọ, tó ń sọ sínú headline ìpè pé Prime Boy ready àti sọ nǹkan tó ṣẹlẹ̀. I think before the court gan, Prime Boy lè pe press kó sọ̀rọ̀ because ó jáde ní headline sìn. All this thing is uncalled for. We know all this. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, ṣé wọn, mo dẹ̀ tún fẹ́ bèrè, ṣé wọ́n lè gbọ́ ọmọ ọwọ́ Wùmí yẹn ni? Torí pé tí Wùmí ṣe ń ṣe yìí, ó lè lọ poison ọmọ yẹn anytime, kó dẹ̀ fi sọ pé kàkà kéku má jẹ sèse, kó ń kúkú fi ṣàwádànù, kó sọ pé ṣe bóun ti ń pariwo pé wọ́n ti ń threaten òun. Tó bá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, tí Nàìjíríà tó bá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, at least wọ́n náà wọ́n níbi tó lè gbọ́ ọmọ yẹn lọ tí case á fi parí, toró lè ṣe anything, anything láti kópa ọmọ yìí. Tó bá dẹ̀ ti pọ̀ ọmọ yẹn, á mọ̀ pé wọ́n á ní kàkà kéku má jẹ sèse ni. But kéku yìí tó má jẹ tó jẹ sèse, ó yẹ kí wọ́n mọ nǹkan tó lè ṣe, kí wọ́n gba ọmọ yìí lọ́wọ́ ẹ̀.
A fi ṣàwọn.
At least ìlú òyìnbó ń bì, tó bá ti ní nǹkan tó ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ, tó bá lọ fẹjọ́ ẹ̀sùn, wọ́n á gba àwọn ọmọ ọba ìpè 10, wọ́n á gba gbogbo ọmọ lọ́wọ́ ẹ̀.
Mo fẹ́ béèrè question kan ni. Wọ́n ní wọ́n gbé body Mohbad lọ sí US fún autopsy, àbí ṣé toxicology ni? Mi ò mọ how true is that is. And pé wọ́n ní wọ́n fẹ́ fi ṣe statue sí ọ̀hún. Tó máa ṣe tán, wọ́n fẹ́ gbé padà wá fún burial. I don't know how true that is.
There is nothing like that. They will only take sample for the toxicology and they will come back with the results. And if the result is not okay with the family that they want to do their own, there are other remains there that they will still use to do their own. So Mohbad body is in the morgue here in Lagos State. The body has not been taken anywhere.
Okay. Thank you for the information.
You're very welcome, ma. Thank you, everybody. We meet later in the night. Bye bye.
Bye.
Omo success.
Please call me o, ọmọ success.
Arifa, thank you. We will join you.
Thank you very much, your boy.
Yeah, we welcome back.
Èṣùkúnlé.
Ó lóun fẹ́ gbẹbọ o. Ó ti lóun fẹ́ gbẹbọ ẹ fún lẹ́bọ o. Ẹbọ lè rú.
Àrífà one time.
Kí ló ṣẹlẹ̀?
Èṣùkúnlé. A máa gbẹbọ wá sórí ìta, ẹ má worry.
That 10 weeks is almost near. It's almost close by. It's almost, I think it's just 2 weeks left, abi. 2 weeks ló kù báyìí, abi. So Brekete ní I expect the next thing from, okay, Mr. Laide is back. Mr. Laide, what's the way forward? Mr. Laide, can you hear me?
I can hear you. I can hear you. Good afternoon.
Okay, please, what's the way forward?
The forward is, yeah. Good afternoon, everyone. Happy Sunday.
We can't hear you. Your voice is very low.
Okay, I'm just hold on. Just, can you hear me?
Yeah.
Yes.
Yeah, good afternoon, everyone. Happy Easter Sunday. I'm kind of tired, kind of. So, way forward. So many things have been said, and Justice for Mohbad is a very, for me, I only see that it's a very simple case, but for as we said, the toxicology report, we are waiting for it. I think it's like less than 3 weeks now. We should be waiting for it, and but before then, people like Darosha should have been arrested before that time. He should have been arrested, definitely. We don't need to wait for him to come to the inquest before he should be arrested. He should be arrested now. And we saw the petition that was written against him that Nigerian police should do the needful and arrest him because they are tampered with evidence. Because if Wunmi cannot talk, if Adura cannot talk, if Mama Mohbad cannot talk, if DJ Bami, those in the house cannot talk, I believe the guy that embalmed Mohbad should be able to say something. And we should be doing things on him as well. Because I don't think so many people know who Darosha is. And we need to start doing show for him so that the world will know. Because I don't think Baba Mohbad is the only person that we should be talking about. Like they always talk about him anyway. But I'm also about too many people there. Because there must be a reason why you embalm someone. And while you're embalming that person, so many questions will be asked. She oh for did you see anything? Did you touch anybody? Did you see anything in his body when you embalming? Because it's time to tell us that pé òun wà he's a professional when it comes to embalming people. So he needs a lot of answers. A lot of answers to be sorry, a lot of questions to be answered, right? Yeah. So and as part of another pay forward is, I think the step we took yesterday, coming on Instagram, is a welcome development. I think we should.